Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o ee. Ọmọdé yìí kò mọ̀ mí, máa ṣeré fún.
Kò mọ̀ mí o, kò mọ̀ mí o, ee. Ọmọdé yìí kò mọ̀ mí o, máa ṣeré fún.
Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o ee. Ọmọdé yìí kò mọ̀ mí, máa ṣeré fún. Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o ee. Ọmọdé yìí kò mọ̀ mí, máa ṣeré fún. Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o ee. Ọmọdé yìí kò mọ̀ mí, máa ṣeré fún. Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o ee. Ọmọdé yìí kò mọ̀ mí, máa ṣeré fún. Akílẹ̀ sílẹ̀ ìmọ̀ ọ̀nà mi Bàtúndé. Ilé Elédùmarè ọba tó láyé. Wàhálà tó ní gbogbo nǹkan lọ́wọ́ Súlẹ̀mọ́nà ó bàbá ò lè àti fún gbogbo sí i lọ. Bàbá sí Ọlọ́run ìláyé. Ìṣẹ̀ṣẹ̀dẹ̀ 2023. Akílẹ̀ bá ti ọ̀ Babátúndé Súlẹ̀mọ́nà mi ń barí sí. Wà á ti máa gbọ́ Ìṣẹ̀ṣẹ̀dẹ̀ 2023. Àwọn tàbá tí ẹ̀sùn lè mọ́ mi Babátúndé, wọ́n wọ́ mi dábàá tí ọ̀ lọ́wọ́ gan. Wọ́n yẹ ká ti wá bí ti pẹ́. Arọ́ fún ọ̀rọ̀ fún ọ títí. Àdìyá táwọn sílẹ̀ mọ́ ọ̀nà mi Bàtúndé, àsìkò lójú. Àsìkò Ọlọ́run lójú. Abdulwasiu Rẹ̀ Entertainment, ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Ó lálàyé ẹ má dábàá tí ọ̀yẹn ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ níyì. Wọ́n fẹ́ yín bẹ̀, ó tún wá fún ni. Olórí oko bẹ̀ gángan, òun gángan lẹ̀ jẹ́ tí. Ọmọ balógun Sudan náà ó tèmi Bàtúndé. Láyé alálùmọ́nà mi lè gbàgbé ẹ láéláé. Mo balógun dòdò. Àsìkò bí akéèyàn máa sá. Bí ó ti ọ̀nà pé sílẹ̀ ìwọ̀n ọ̀nà mi Bàtúndé, àwọn tá a bá tí ọ̀. Wọ́n mọ̀ èèyàn gan. Èèyàn kan wà tí mo rí ń bí. Wọ́n yà mí lẹ́nu sílẹ̀ ìmọ̀nà bí mo ṣe bá ń bí, mo ṣe bá mi níbí. Batisto ṣe abatíọ̀, gbogbo nǹkan ti change. Ó ti yí padà sílẹ̀ ìmọ̀nà sí rọrùn wọn. Àlejò kan wà tí mo pàdé ń bí lónìí. Àwọn ní the list wọ́n tí mo rò pé mo wá pàdé Sulemana níbí. Alhaji Razak Razak kọ́ ẹ̀rọ jí o, èèyàn ńlá lẹ́wà pẹ̀lú, ẹ lè má mọ̀, ẹ lè má jẹ́ sí. Razak kọ́ ẹ̀rọ jí o, kókó nínú Faith United nílùú London o, àwọn Kọ́lápọ̀ Kọ́lápọ̀ tó ń bẹ nìbàdàn o, àwọn ẹlẹ́sìn náà sàrà àǹfààní courage ó kú oríire tí iléeṣẹ́ tuntun. Ó yẹ kí n wá lọ́jọ́ Rasaki o, omi ló pọ̀ jọ ká lọ torí Ọlọ́run. Alhaji Rasaki courage èèyàn dáadáa, owó kí n sọ̀rọ̀, owó kì í pariwo, àmọ́ àwọn tó dówó mọ̀ Wọ́n bá fojú kọ́kọ́ rẹ̀ jí wọ́n mọ̀ pé ohun gbogbo ti di rọrùn lọ́lá Ọlọ́run Rasaki o. Courage mi lè gbàgbé yín láéláé. Ọmọ Ilérù, ẹ kú oríire tí lè ṣe tuntun. Ìyẹn lábúlé Ẹ̀gbá ń bí Bàbá sí event center. Event center tuntun àti complex akílẹ̀ Sulemọ́nà kọrin kọrin aláàánú kan Rasaki o. Ọmọ courage mi lè gbàgbé ẹ láéláé. Ọmọ Ilérù ìlú lọ́nà ṣáà ló wà tó ti gbé ń jayé. Kéńtà gọ̀rọ̀ kéńtà gọ̀rọ̀ bẹ́ẹ̀ Rasaki courage bàbá dáadáa ojú òní tì ẹkún àdúró tì mí lójoojúmọ́. Haji Rasaki o, ìlú lọ́nà sáà ló wà tó ti gbé ń jayé. Rasaki courage kókó nínú Faith United, kókó nínú Asalatu Rahman nílùú London o, èèyàn president alẹ́sìnlọ́yọ̀ Sàràfà gbogbo lé lónìí kí n bá wọn kí ẹ. Rasaki courage ó ṣeun, owó àlùbáríkà la kọ́ gbà lọ́wọ́ courage mi. Haji Rasaki gbogbo kéńtẹ kò ní bàjẹ́ lọ́la ọlọ́wọ́n bá ọmọ ilé rù mẹ́lẹ̀ gbàgbé ẹ láéláé. Rasaki courage ó ṣeun. Courage àwòkọ́lá pọ̀ mẹ́lẹ̀ gbàgbé yín ní London. Ọmọ courage ẹni ẹni lẹ́ni ẹni èèyàn mi lè yan mí. Mo kó pé àbí àwọn Rasaki courage ló kọ́ mú wá aláàánú mi èèyàn ńlá ìṣẹ̀ṣẹ̀dé onítẹ̀ẹ́ni àkìlẹ̀ Súlẹ̀mọ́nà ooo Aláríà entertainment olùgbàyè ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ibi tá a ti jápa jápa jápa. Ó tún gbé adébẹ̀ Súlẹ̀mọ́nà lọ́wọ́ kan Sudan láti wákàtí ọ̀wọ̀ yìí lọ gbogbo abatí ọ̀ ọmọ bá a bá ṣe ṣètò ní ìtàló bó bá ṣe dùn mọ́ mi tó wàláì tó bá di lọ́la máa tún wá Ọlọ́run tó bá di lọ́la máa tún wá lọ́la máa tún wá. Eré òní orúkọ playboy la máa fún playboy mi yẹ́lò ìmùlẹ̀ bí sílẹ̀ ìmọ̀ ọ̀nà tipẹ́tipẹ́ bí ṣe kọ́ rí báwo kọ́ ta ni olóhùn playboy yẹ́lò ah playboy kí ló ṣẹlẹ̀ yẹ́lò olùgbàyè kí ló ṣẹlẹ̀ báwo ni yẹ́lò ṣe di black àgbà tí ìdé ni àgbà wo ni nílẹ̀ yìí àwọn tèmi rè àwọn tá a fi lajú lágége rè playboy yẹ́lò ojú òní tí ẹ ò ní dọ̀là rẹ̀ yìí o lókèlókè ní yìí o playboy sá yẹ́lò lókèlókè ní yìí o títí ni wọ́n máa ṣe dúpẹ́. Mo rí ẹ lọ́dún yìí màá rí ẹ lọ́dún tó ń bọ̀ nínú owó aláfíà ẹ̀mí gúngùn òní sì ṣe òní dèrò ọgbà ẹ̀wọ̀n lọ́lá Ọlọ́run bá kú sàmì. Playboy mi yẹn lò ó àwọn ọ̀bẹ lákérélé àwọn yóbóró àkérélé àwọn aláwọ̀ àtìfù ẹ̀bà lákérélé àwọn ìjọ bá ń tọ́jú bàbá ọjà tásẹ̀rẹ̀ àkérélé bá ń tọ́jú àwọn saipọ́n àwọn ọmọ sídí àwọn bọ́rọ̀ gbogbo wọn lákérélé ojú ẹni tìyín gbogbo òkè tó ní bàjẹ́ playboy gbogbo orí gádà ní bàjẹ́ ọ̀gá abẹ́rẹ́ playboy yẹ́lò títí ni wọ́n máa ṣe dúpẹ́. Ó ṣe. Akílẹ̀ sílẹ̀ mọ́nà mi mo gbé táwọn ìdè o àtàwẹ́wẹ́ aláàkọ́lá o. Olùbọ́ síá ríà irú kílẹ̀ ìyá táwẹ́wẹ́ ìyá lè lè tọwọ́ bọ̀bẹ̀. Ìṣẹ̀ṣẹ̀dẹ̀ 2023 ẹ̀gbọ́n pé kóyìn má dẹ́dùn láyé ń bí irú kílẹ̀ yìí bàbá Túndé o ìyá lè lè tọwọ́ bọ̀bẹ̀. Ìṣẹ̀ṣe ìṣẹ̀ṣe ẹ má gbàgbé ìṣẹ̀ṣe o ìṣẹ̀ṣe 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 ẹ má gbàgbé ìṣẹ̀ṣe o ìṣẹ̀ṣe ilẹ̀ ilẹ̀ la kọ́ tẹ̀ ká tó tẹyọ rìn súnlẹ̀mọ́ náà o bàbá olóye mo péré tá ń wí dé.
Aláàánú kan ètú. Ètùtù awo kàṣà ìgbà o, ètùtù awo kàṣà ìgbà o. Ìṣẹ̀ṣẹ̀dé 2023 àtàwẹ́wẹ́ ló wá sábà tí ọ̀. Ètùtù awo kàṣà ìgbà o, ètùtù awo kàṣà ìgbà o. Ètùtù awo kàṣà ìgbà o, ètùtù awo kàṣà ìgbà o. Bí mo dúró, bí mo wúre. Bí mo dúró, bí mo wúre, bí mo lóṣù, bí mo wúre o, bí mo jókòó, bí mo wúre, bí mo bẹ̀rẹ̀, bí mo wúre o. Ire mi kàṣà ìgbà àtótó àtótó àrèrè àtótó àtótó àrèrè o. Ifá fẹ́ sọ̀rọ̀ kẹ́dákẹ́. Bí mo dúró, bí mo wúre. Àmọ́ mi wálé àná bí máa gbọ́ bí mo yé wí. Ilé ọmọ mẹ́lá ló bá rí gà. Ojú omi tiẹ̀ wọlé wọlé àná bí o. Ọmọ alálùbárí kan lọ́mọ. Ànábì bàbá ànábì wọlé. Ànábì sílẹ̀ ìmọ̀ ọ̀nà mi àtàwẹ́wẹ́. Bàbá wọlé ànábì mi ọmọ ńlá. Mo kọ́ lóko ní pẹ́sẹ̀nsì ẹ̀ ní. Wọlé mo ń bọ̀ wá. Bí mo dúró, bí mo wúre, bí mo bẹ̀rẹ̀, bí mo wúre o, bí mo lóṣù, bí mo wúre, bí mo jókòó, bí mo wúre o. Ire mi kàṣà ìgbà àtótó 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 arére o. Ifá fẹ́ sọ̀rọ̀ kẹ́dákẹ́. Ẹ bá gbọ́ nílé, ẹwà náà wà lóde, àgbààgbà ẹ fọkàn balẹ̀. Ẹ bá gbọ́ nílé, ẹwà náà wà lóde, àgbààgbà ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin tàbá tí ẹ̀ ibikíbi tí wọ́n gbé náà wá o, ilẹ̀ àlà ni wọ́n rojọ́.
Àròjọ lè ní o, a ó fọ̀rọ̀ kó bá bàbá wọn, kó bá bàbá wọn lè ní o. A ó fọ̀rọ̀ kó bá bàbá wọn.
Olùgbàyè bẹ́ẹ̀ bá gbọ́ nílé, pé wọ́n náà wá lóde, àgbààgbà fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ nílé, pé wọ́n náà wá lóde, àgbààgbà fọkàn balẹ̀. Wàláì ibikíbi tí wọ́n gbé náà wá o, ilẹ̀ àlà ni wọ́n rojọ́.
Àròjọ lè ní o, a ó fọ̀rọ̀
Kó bá bàbá wọn, kó bá bàbá wọn o, lè ní o, àwọn fọ̀rọ̀ kó bá bàbá wọn. Ìṣẹ̀ṣẹ̀dé lápò ni akilẹ̀ sílẹ̀ mọ́nà o, ilẹ̀ látẹ̀ká tó tẹyọ rìn Ìbàláwo Elédùmarè ọba ṣẹ̀dá ọgbọ́n wa. Ilé ọlọ́wọ́ bá bàbá kì í ṣẹ̀ṣẹ̀ tó dé lọ́wọ́ bá ti wà. Ọlọ́run ló ní ṣẹ̀ṣẹ̀ àákìlọ̀ sílẹ̀ ọmọ ẹ̀nà mi bá tún dé. Mo fẹ́ bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o, mo fẹ́ bẹ̀bẹ̀. Èyí tó láyé, mo fẹ́ bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o, mo fẹ́ bẹ̀bẹ̀. Ògúndàbèjé àwòrán lóde èkó, mo fẹ́ bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o.
Mo fa bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o, mo fa bẹ̀bẹ̀. Mo fa bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o, mo fa bẹ̀bẹ̀. Ògúndábẹ̀dé, àwò wọn lóde Èkó. Mo fa bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o.
Mo fẹ́ bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o, mo fẹ́ bẹ̀bẹ̀. Èyí tó láyé, mo fẹ́ bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o, mo fẹ́ bẹ̀bẹ̀. Ògúndàbèjé àwòrán lóde èkó, mo fẹ́ bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o.
Mo fa bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o, mo fa bẹ̀bẹ̀.
Ẹ bá mi tún gbé.
Mo fa bẹ̀bẹ̀ ń
Ó bẹ̀ yín o, mo fẹ́ bẹ̀bẹ̀. Agbamowó Ògúndàbèjé àwòrán lóde èkó, mo fẹ́ bẹ̀bẹ̀ ó bẹ̀ yín o. Ìṣẹ̀ṣẹ̀dé 2023 lábàtíọ̀ lónìí August 20 àákìlẹ̀ sílẹ̀ ọmọ ọ̀nà mi Bàtúndé olùgbàyè ìgbà tá a lá máa ń ṣeré yìí. Èmi àti gbogbo sílẹ̀ ọmọ ọ̀nà lọ́sẹ̀ tó kọ́ ọjà lọ ọjọ́ Sunday àjọ wà ní Sunday school. Ìgbà tílẹ̀ máa mọ́ wọ́n gbọ́ pálá yẹn ti wà ní London. Olùgbàyè ń pò mí oní bàbá on the 20. Mo ní Wàsíù tá a bá ní ṣe àní sọ, tá a bá ti sọ a gbọ́dọ̀ ṣe, màá ṣe òun lóògùn máa mọ̀. Tó bá yọ ṣe wàá yọ mọ̀, tó bá ṣe làwùlàwù wàá mọ̀ làwùlàwù. Ẹnu wọn fọn fèrè pàràrà. Bàtísítò ṣe bàbá tí ọ̀nà ń pè bí ìyẹn ni pé wọ́n ń jà lọ́rùn. Mo fẹ́ bẹ̀bẹ̀, mo bẹ̀ yín o, mo fẹ́ bẹ̀bẹ̀. Èyí tó láyé, mo fẹ́ bẹ̀bẹ̀, mo bẹ̀ yín o, mo fẹ́ bẹ̀bẹ̀. Ògúndàbèjé àwọn wọn lóde èkó, mo fẹ́ bẹ̀bẹ̀, mo bẹ̀ yín o.
Mo fa bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o, mo fa bẹ̀bẹ̀. Mo fa bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o, mo fa bẹ̀bẹ̀. Ògúndábèdé, àwo wọn lóde Èkó. Mo fa bẹ̀bẹ̀ ń bẹ̀ yín o.
Àwa làgbà àtúndé, àwa lè lérè yìí o, àwa làgbà àtúndé, àwa lè lérè yìí o, akilẹ̀ àwa lè lérè yìí, àmì ilẹ̀ gbólóde sòde, àmì ilẹ̀ gbóló àmì ilẹ̀ gbólóde sòde, Mi la.
Bọ́ládé ṣòde.
Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o. Ọmọdé yìí kò mọ̀ mí, máa fi ṣáwó. Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o. Ọmọdé yìí kò mọ̀ mí, máa fi ṣáwó. Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o. Ọmọdé yìí kò mọ̀ mí, máa fi ṣáwó. Kò mọ̀ mí o. Kò mọ̀ mí o. Ọmọdé yìí kò mọ̀ mí, máa fi ṣáwó. Àbàtì aláwa yìí ìsọsọdẹ 2023 àákìlẹ̀ sílẹ̀ máa nà ní Bàtúndé aláàánú kan mà ló wá. Jẹ́mi nìyẹn kí òun gbọ́. Jẹ́mi nìyẹn kí òun gbọ́. Jẹ́mi nìyẹn kí òun gbọ́. Ìsọsọdẹ 2023 àbàtì aláwa yìí lónìí August 20 ọjọ́ Sunday, bàbá olóòrè ètò òsì ọba ọjọ́ abatí ẹ̀ láwa yìí láàrin Agége sábúlé Ẹ̀gbá ilé làwà sílẹ̀ bá ọmọ ògbógbó ní sọ ìwà entertainment ló lọ́jọ́ òní. Ṣùgbọ́n ọmọ balógun ẹ̀yin lọ lọ́jọ́ òní èmi ayé wa lọ́la ọlọ́wọ́ bá. Ó yẹ òde ire, òde ire, òde ire, òde ire lónìí. Yèyé mo ní òde ire, òde òní ayé wá o, òde ire lòde tiwa, òde ire, òde ire, yèyé mo ní òde ire, òde òní ayé wá o, òde ire lòde tiwa. Torí eré ayọ̀ lérè ènìyàn, orin ayọ̀ la ó sì kọ́, ẹni bá ń fáyọ̀ kó ká lọ. Eré ayọ̀ lérè ènìyàn, orin ayọ̀ la ó sì kọ́, ẹni bá ń fáyọ̀
kó ká lọ.
Gbogbo ní mímọ̀ fún àmì òsàn ní mímọ̀ mọ̀dé báyìí. Yóò gbà yá ọmọ bílẹ̀ jẹ́ tí ò mọ o. Ago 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 gbígbí gbígbí gbígbí. Bóyá bá sanwó ogún ìṣẹ̀ṣe ni. Bàbá ẹ̀ tó o bá sanwó ogún nú ìṣẹ̀ṣe ni. Tó o bá sanwó ògbó ni ìṣẹ̀ṣe ni. O bá ìjọlúwo lódì ìṣẹ̀ṣe ni. O bá ìjápòná lódì ìṣẹ̀ṣe ni. Gbogbo tá a bá láyé òun ni ìṣẹ̀ṣe, òun náà là ń ṣe ìṣẹ̀ṣe là kọ́kọ́. Káàtóró Mọ́kà, káàtóró Saudi, káàtóró Jerusalem, ìṣẹ̀ṣe là kọ́kọ́. A lè gbàgbé ìṣẹ̀ṣe. Ètùtù awo kàṣà ìgbà o, ètùtù awo kàṣà ìgbà o. Lóòótọ́ Rasaki kọ́ rẹ̀ jí o, mùsùlùmí pọ́nbélé ni, àmọ́ alágbélé òwò ní kẹta àwọn náà wọ́n lè ṣàtọ́sí ń bẹ̀. Kò sábà Yorùbá tó wá ní ayé tí ò ní òun tó ń ṣe, tí ò ní nǹkan tó ń ṣe ní ilé wọn. Tó o bá ti jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ilẹ̀ yìí, bàbá Oòduà ó láti ní tí òun ṣe nílé yìí. Ètùtù awo kàṣà ìgbà o, ètùtù awo kàṣà ìgbà o, bí mo dúró bí mo wúre. Bí mo dúró bí mo wúre, bí mo lóṣù bí Mo wúre o, bí mo jókòó, bí mo wúre, bí mo bẹ̀rẹ̀, bí mo wúre o, kárẹ̀ ìró mi kàṣà ìgbà àtótó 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 àrèrè o, ìfàfẹ́ sọ̀rọ̀. Ẹni dúró ẹni bẹ̀rẹ̀ talẹ̀ pẹ́ fẹ́ rí èésù lẹ́lẹ̀ àdìyó. Ọmọ ọ̀dọ́mọdé pẹ̀lú alágbà talẹ̀ pẹ́ wáwá. Àtàwẹ́wẹ́ aláàkọlẹ̀ òun lẹ́pẹ́ fẹ́ rí o èésù lẹ́lẹ̀. Ọ̀yá onílé ẹ̀ta àlejò talẹ̀ pẹ́ wáwá. Ngbà bàbá ọmọdé pẹ̀lú alágbà talẹ̀ pẹ́ fẹ́ rí èésù lẹ́lẹ̀. Ìyá ní ṣòkòtò tí ó máa lẹ̀ wọ́n ní kó gbà létí kódà kó gbà lójú.
Ibi tó máa dé ló máa dé.
Ìyá ní ṣòkòtò tí ó máa lẹ̀, ṣòkòtò tí ó máa lẹ̀, ọmọ ṣòkòtò tí ó máa lẹ̀ wọ́n ní kó gbà létí kódà kó gbà lójú ibi tó máa dé ló máa dé. Màrí èèyàn tá ìmọ̀ onítọ́ kí ó parí. Màrí gbogbo jẹ́ àpáṣà báńkì. Ìyá ní ṣòkòtò tí ó máa lẹ̀, ṣòkòtò tí ó máa lẹ̀ wọ́n ní kó gbà létí kódà kó gbà lójú ibi tó máa dé ló máa dé. Wàláì ẹni gun ládàá torí kọ lórí bọ́lá bá fẹ́ rí ni. Wàláì bóyá gorí máa ń torí kò lè ga bọ́lá bá fẹ́ ga ni. Wàláì máa sì bó ṣẹ́gun tó bóyá gorí ẹ̀ torí kò lè ga bọ́lá bá fẹ́ ga ni. Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yọ àyànfẹ́ Olódùmarè lómi Súlẹ̀mọ́nà àní ẹ̀ máa wulẹ̀ bínú àní ẹ̀ máa wulẹ̀ jápa mọ́nà. Wàláì àní ẹ̀ máa wulẹ̀ bínú àní ẹ̀ máa wulẹ̀ jápa mọ́nà. Ọgbọ́n oníyẹ̀fun la fẹ́fẹ́ lè dùn kòkò mọ́. Ìṣebí ti jọdún, ìṣebí ti yangi, kì í ṣe bí ta pa ta tó bá kọlà pa ta àpáta ò mọ̀ èmi gan ò mọ̀ bóyá nìkan rí mi ó ríà ìwọ gan ò mọ̀ bóyá nìkan rí ẹ. Labatíà Sudan Ọlọ́run ìwọ gan ò mọ̀ bóyá nìkan rí ẹ ó gbẹ pa.
Ìwọ kò mọ̀ bóyá nìkan rí ẹ ó dẹ̀ mọ́.
Wàláì sẹ́mi tó gẹ́gẹ́ public figure ni mí ẹni táwọn ò sóyẹ kó tún máa wòran èmi ò wojú òníyà mo ṣe fàájì mi lẹ́ni tí òdùn náà ó gbọdọ̀ sọ tó bá dẹ̀ sọ wọ́n rún.
Ẹni tó dùn mọ́ òun gbọ́dọ̀ sọ tó bá dẹ̀ sọ wọ́n ṣì.
Wàláì ẹni tí òdùn náà ó gbọdọ̀ sọ tó bá dẹ̀ sọ wọ́n rún.
Ẹni tó dùn mọ́ òun gbọ́dọ̀ sọ tó bá dẹ̀ sọ wọ́n rún.
Ẹ̀yà àríjọ níbàjẹ́ tún ti débí Mr. Àtẹnu alátẹnujẹ tẹ bá jàjà báwọn lálejò bàbá yín tẹ bá mú yé tán ẹ wá máa tutù kùtù ìgbà yẹn lẹ mọ̀ tá ẹni ṣe yín lálejò.
Tó ń gbèrò kó ní ìtàn ṣubú. Gbogbo àtẹnu ẹjẹ́ kóra yín níjànú ṣe ti gbọ́. Àwọn àṣebàjẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn tábà tí fẹ́ ṣèbàjẹ́ wọ́n ní sẹ́rí wòrò yẹn ó kálẹ̀ ó burú kódà ó láwùn gan. Ṣùgbọ́n tábà rẹ́ ní tòun wọn a máa jẹsẹ̀ mọ́lẹ̀ fún tábàrà láyé wọn a máa ṣe ríà gbogbo tó sọ lẹ́yìn màmá kó jẹ ẹ̀yẹ ẹlẹ́nu púpọ̀ ìjà wò lọ. Níbo ẹlẹ́nu mẹ́ta ẹlẹ́nu méjì.
Ẹlẹ́nu kan ẹ̀yàn tábìlì ẹnì kò ṣe yín, ẹ̀yin lè ṣe ra yín.
Ọyá àwọn àṣebàjẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn bàbá tí fẹ́ ṣèbàjẹ́ wọ́n ní sẹ́rí wòrò yẹn ó kálá ó burú kódà ó láwùn gan. Ṣùgbọ́n tábà rẹ́ ní tòun wọn a máa jọsẹ̀ mọ́lẹ̀ fún tábàrà láyé wọn a máa ṣe fún àtò fún gbogbo tó sọ lẹ́yìn màmá kó jẹ ẹyẹ lẹ́nu púpọ̀ ìjọ wo lẹ́nu ìgbẹ́jà wọn.
Ẹlẹ́nu méjì, ẹlẹ́nu kan ẹnì kò ṣe yín, ẹ̀yin lè ṣe ra yín.
Ọyá làbàtíà tàbátì àdá fáwọn tó bá wá jẹ́ ọmọ àbílábí àwọn tó ń sọ̀rọ̀ wa tó ń sọ̀rọ̀ wa láì dáa. Má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí o. Má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí. Má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí o. Má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí. Gbogbo ẹni tó yẹ kó gbọ́ gbogbo wọn náà ti gbọ́. Ọmọ kọ́rọ́ lẹ́yìn àpá ló ṣe bábùkù ló kàn. Má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí. Má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí o.
Má fẹjọ́ sùn wọ́n kó tó bá wọn wí.
Wàláì má fẹjọ́ sùn mọ́.
Kó tó bá wọn wí o. Má fẹjọ́ sùn wọ́n kó tó bá wọn wí. Gbogbo ẹni tó yẹ kó gbọ́ gbogbo wọn ló ti gbọ́.
Lẹ́yìn àpá ló ṣe bábùkù ló kàn. Má fẹjọ́ sùn.
Kó tó bá wọn
Ó yá àbátí ọ̀nà ń pè bí ẹ̀yin tèmi ẹ̀ máa sùn o ẹ̀ máa mú. Ó yá ń gbọ́ ẹ̀yin tèmi ẹ̀ máa sùn o ẹ̀ máa nù o ẹ̀ sáńsò o ẹ̀ sáńdò o wẹ̀gbẹ́ ọ̀tá pọ̀ o ẹ̀ní mi o dẹ̀pẹ́ntì o. Ó yá ọmọ balógun Sudan ó yá wẹ̀gbẹ́ ọ̀tá pọ̀ o ẹ̀ní mi o dẹ̀pẹ́ntì o. Ó yá ń gbọ́ ẹ̀yin tábà tí ẹ̀fà wọn wèrè sí. Ó yá ẹ̀fà wọn wèrè sí. Ẹ̀fà wọn wèrè sílẹ̀ o. Active ìdí àtẹ̀ náà máa wà tí máa fi máa gò. Ọmọ sọ fún wọn ìdí èsì náà máa wà tí máa fi máa gò. Ó yá tẹnu mọ́ ìdí àtẹ̀ náà máa wà tí máa fi máa gò. Ọmọ sọ fún ìdí èsì náà máa wà tí máa fi máa gò. Wàláì ìdí àtẹ̀ náà máa wà tí máa fi máa gò. Bóyá tún máa bí ó látàwẹ́wẹ́ àìlódé cleans torí mo ní tẹ̀lẹ́rù ohun tọ́lọ́hún ṣe fún mi sàwárà ohun tó dẹ̀ cleans àìnítẹ́lẹ́rù ló ṣe wọ́n tí ò jẹ́ gbọ́ngbọ́n bí kóhun gbogbo kó máa jẹ́ títà wọn nìkan kò dẹ̀ pọ́sibù tó rá wa gbogbo ẹni wá láì kìí ṣe kéré gbogbo bóyá ìyẹn lórí aláàbí o bàbá olóòyè o.
Bọ́ sayẹ́lò òṣè playboy ló bá ló ń bọ̀ wá bẹ́ẹ̀ bàbá owó rẹ̀ yìí ó yẹ kó gan lójú. Ẹ̀yin torí jáde mo sì ń bà wá o. Orí ẹsẹ̀ náà owó ọgọ́rùn sí bàbá ẹ̀dújọbí owó sẹ́yìn ní olúwọlé àjẹ́bí sọ́mà èèyàn ṣẹ́gun tọ́mà èèyàn tóní Joshua èèyàn bàbá méjì alájẹmúmú tíù èèyàn ló máa wọ́n ń dé àwọn bàbá olóòní gbogbo ẹ̀jẹ̀ ní o torí kọ́rọ́ mo ní àlà ní ilé. Dájú àṣẹ mo ní àlà lóko kọ́rọ́ mo ní àlà lọ́dẹ̀ẹ̀dẹ̀ mo lọ́lọ́run níbi gbogbo.
Mo ní àlà nílé.
Mo ní àlà lóko kọ́rọ́ mo ní àlà lọ́dẹ̀ẹ̀dẹ̀.
Mo lọ́lọ́run níbi gbogbo.
Dájú àṣẹ ọmọ kọ́rọ́ ọmọ ilérù mo ní àlà ní ilé. Kọ́rọ́ mo ní àlà lóko Dájú àṣẹ mo ní àlà lọ́dọ̀ọ̀dọ̀ mo lọ́lọ́run níbi gbogbo.
Mo ní àlà nílé. Mo ní àlà lóko. Mo ní àlà lọ́dẹ̀ẹ̀dẹ̀. Mo lọ́lọ́run níbi gbogbo.
Ìbàlẹ̀ ọ̀sẹ̀ tí àwọn ènìyàn bí ẹ bá ṣẹ̀dá kó ẹ́. Mo sì sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ bá ṣẹ̀dá kó ẹ́. Ọlọ́wọ́ bá jọ lóòótọ́ orí ìṣẹ̀ṣẹ̀ là ń ṣe lọ́wọ́ ìlànà Olódùmarè bá wa ṣe. Bọ́lá ọ̀sẹ̀ tí àwọn ènìyàn bá wa ṣe. Ẹ jọ ìṣẹ́jú 5 ni ẹ fún mi bàbá olóòní Ìbátúndé torí ẹ̀ lọ́rọ̀ àdìyó. Mi ò yájú kò kì í ṣe ìgbéraga mo sì sọ̀rọ̀ lọ́wọ́ ọlọ́wọ́ bá ní. Ọlọ́run lórí gbogbo nǹkan bí gbogbo wa ṣe dúró yìí tí ò bá sọ́wọ́ Ọlọ́run ń bẹ̀ á kì í lọ sílé mọ́ra ìṣe lásán bó ṣe máa jẹ́ nìyẹn bàbá Túndé. Ó yá ọgbọ́n ọgbọ́n ọmọ Ọlọ́run ni mí náwó ẹ̀ sókè.
Ọmọ Ọlọ́run ni mí lọ́wọ́ ẹ̀ sókè. Ọlọ́run àkọ́kọ́ lọ́wọ́ ẹ̀ sókè. Èmi ṣe bàbá Ọlọ́run lọ́wọ́ ẹ̀ sókè. Gbogbo ayé mi mo ti fi fọ́lọ́run lọ́wọ́ ẹ̀ sókè. Àti mi ṣọlá nọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀ sókè.
Olówó pọ́n àjọkẹ́ olówó dọ́là ó lẹ́nu ó dúró re ó yá ní bárabá abátí ọláwà ìta ti ń ṣeré ẹgbà yẹ jẹ́ ẹgbà yẹ jẹ́ ná ó yá ó sùkúl lẹ́pẹ̀ lọ́sọ̀dì òkè ó sòdì ìsàlẹ̀ ó sòdì òkè ó yá ó gbọ́ abatí ọ̀lọ́kè abatí ọ̀nsàlẹ̀ abatí ọ̀láàrin fi sápò ọmọ àwọn tabatí ọ̀ wọn kì í ta kọ̀ǹpútà ẹ̀rọ ló ń tà ó yá gbàbí ó yá lábàtí àwọn kì í ta kọ̀ǹpútà.
Ṣé mi gan wà má gbèlà ègbò sáni èmi gbé. Nọ́ọ̀sì bàbá tí ọ̀rẹ́ sáni ẹ̀yìn ta. Ẹ̀gbọ́n mi Sudan ẹran sáni ẹ̀yìn ta.
Ó yá ọmọ balógun Sudan abatí ọ̀nà ń pé bí wàláì nínú bí ẹ̀rọ lẹ́ máa pa ẹ̀mí pààyàn.
Mi ẹ̀ pọ̀ láìní.
Ògùn òní fẹ̀jẹ̀ lọ́la ọlọ́wọ́n bá ó yá ọgbọ́n mo ní lábàtí àwọn kì í ta kọ̀ǹpútà.
Ṣé mi gan wà má gbèlà ègbò sáni èmi gbé. Ọlọ́run lábàá tí àwọn ẹran sáni.
Wàláì ẹ̀rọ sani ìyàwó ta o Sudan. Ó yá aláṣẹ rí àìtẹ́ tó bẹ̀ wọ́n kì í ta kọ̀ ẹ̀jẹ̀ ní o ẹni bá ṣe kó ṣe kó ṣe ọlọ́mímọ́ àbúrò mi dáadáa ìjẹ́ mi dáadáa rí àìtẹ́ tó bẹ̀. Ogún ọpẹlẹ mi Wàsíù mi Wàsíù olùgbàyè tó jẹ́ Wàsíù lọ́mọ ń jẹ́ ọgọ́ yóò tún dé bàbá Rihanna tù l'Amẹ́ríkà o èyàn ti sínú mi bàbá Steven sínú kọ̀ǹpútà wa alábàbà Steven.
Chinedu.
Tí ni wọ́n máa yẹ òdúpẹ́. Ríà. Ríà, ojú òkè tí ní alẹ́, ojú omi tiẹ̀, ó ní dá lára yìí láyé ń bí. Ìgò tó o bá ń ṣe tó fún ọ lówó, tó fún ọ ní dùnú, kò ní padà Sáàdì ìdá o. Apádà sí aburú olórí àná òní ọlọ́mọgbè bá ẹ wà sí wo wà sí wo. Ẹ̀kọ́ yóò tún dé mi ò wá. Wàsíù ànábì gbogbo abúlé Ẹ̀gbá, èèyàn síwájú aṣíwájú lábúlé Ẹ̀gbá, Wàsíù ọkọ̀ yóò tún dé mi ò wá. Wàsíù olùgbàyè ọkọ̀ yóò tún dé mi ò wá. Wàsíù paramọ́lẹ̀ kọ̀rọ̀ Wàsíù Wàsíù wá.
Wàsíù Bàbá Yétúndé mi wá. Wàsíù Bàbá Yétúndé mi wá. Paramọ́lẹ̀ kọ̀rọ̀ Wàsíù Wàsíù.
Olùgbàyè ọ̀rẹ́ bàbá lòkè adájọ́ ẹ̀sẹ̀ kan. Mo ṣe báyìí ẹ̀tọ́ bá tọ́ sí ẹgbẹ́ fún ànábì abúlé Ẹ̀gbá àti hù àti ẹ̀ ọ̀gá ọ̀bẹ̀rẹ̀ èyí aṣíwájú rí entertainment ẹ̀rí ní sẹ́yìn ó dúró dáadáa, ó láwù, wọ́n ń gbọ́ wọ́n ń gbọ́ sílẹ̀ ọmọ ọ̀nà kárí ayé. Olùgbàyè èèyàn tàbí ọlọ́ba tíyà títí ni wọ́n máa jẹ́ òdúpẹ́. Wàsíù mi, Wàsíù mi, Wàsíù mi, àdùnbáni má tòṣì, Olúwa ò ní jẹ́ òtẹ́ ẹni pé òkú o. Ọkọ̀ yẹn tún dé rẹ̀. Bàbá lòkè adájọ́ ànábì gbogbo abúlé Ẹ̀gbá àwa síwájú ẹ àwọn sínú òkú bàbá Stephen ọkọ̀ àbọ̀lọ́rẹ́ Wàsíù olùgbọ́ o àjọṣe wọn ò ní bàjẹ́ o. Àsìkò tó mọ̀ wá ò ní kábàámọ̀, àsìkò táwa náà mọ̀ ẹ́ àní kábàámọ̀. Ohun gbogbo lókè lókè ní aláṣẹ rí entertainment ẹ̀jẹ̀ ní o ó ṣe promotion ní Nàìjíríà o, àjọmọ̀sẹ́dẹ́lú London, àmọ̀ṣẹ́rí entertainment ní gbogbo Europe, àmọ̀ṣẹ́rí entertainment ní gbogbo Amẹ́ríkà tó fi dé Canada o. Wàsíù tó bá pè mí lóru màá jẹ́, bó pè mí lọ́sàn-án màá jẹ́, bó pè mí dájí màá jẹ́. Olùgbàgbọ́jà sí bàbá rẹ̀ ẹnu àmọ̀ṣe àmọ̀ṣe rẹ̀ àpadà sí àbúrú olórí àná òní ọlọ́mọdé bá ẹ wá sí wo rí entertainment olú ọkọ̀ Yétúndé ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó lálàyé ẹ lè sá fún wọn níbi kankan o. Òun àti Sudan wọ́n dúró sí mi lọ́rùn wọ́n lálàyé orí abatí ẹ̀yìn aláti ṣe òní bàbá Túndé orí náà làwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ìlànà ọlọ́wọ́n bá bàjẹ́ kábàámọ̀ pàṣẹ wá bí àwọn tó pè wá sílé mọ́nà àwọn àtàwẹ́wẹ́ kọ́ má ṣe kábàámọ̀ pé ṣe pè wá àtàwọn àbá ti máa ń ṣe tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ ni kó rí lọ́lá Ọlọ́run ó yẹ olùgbàyè èèyàn sàmọ́tà branch chairman, èèyàn sọ branch chairman ó gbogbo èèyàn tó olùgbàyè náà ni ó yá right entertainment ó yá olùgbàyè lọ́mọ òun òkúta kọ̀ǹpútà.
Ọkọ̀ Yétúndé.
Kò lè gbà yín lọ́wọ́. Mo fojú kan sílẹ̀ máa nà ẹ̀mí agẹ́jọ́ olórí ọ̀dọ́ sílẹ̀ máa nà ó Aláàjì Sùlẹ̀ máa ń tó. Olórí ọ̀dọ́ máa wọlé o. Bá ń tọ́jú rí entertainment aláàánú mi olùgbàyè ọkọ̀ yóò tún dé. Yóò tún dé olóhùn kan. Wàsíù. Èmi ò rà alágbàfọ̀ tó jẹ́ bómi sọ táà. Bàbá Aláàjì Razak kọ́rọ́ ojú òní ti. Ẹ̀yà mọ̀sùrù pẹ́pẹ́ èyí olórí ọ̀dọ́ ọmọ ẹja fíìs Wàsíù kò sí alágbàfọ̀ tó jẹ́ bómi sọ táà. Ríà entertainment tó bá bá bínú kí ni ó fi fà sọ̀rọ̀. Wàsíù ọlọ́wọ́n bá kò sí alágbàrá tó jẹ́ gbogbo sọ táà. Wàsíù èmi ò rí alágbàrá tó jẹ́ gbóróró sọ táà. Wàsíù tó bá bá bínú kí ni ó fi. Àṣírí o, àṣírí o, àṣírí o, àṣírí o, olùgbàyè bàbá rí ẹnu tù.
Ọba Ọlọ́run má jẹ́ kó hàn sẹ́nìkan.
Ọmọdún Sákìmù ní ọmọ Balógun ẹ̀bì tí ọ̀rọ̀ nífẹ̀ẹ́. Sudan gàgàgà. Tí wàá lajà iṣẹ́ mọ̀ ọ̀rọ̀ kàkà lókè.
Àṣírí o, àṣírí o, àṣírí o, Wàsíù ọkọ̀ yẹn tún bèbí bèbí.
Sẹ́lẹ̀kẹ̀.
Ọlọ́run má jẹ́ òṣèlú. Gbogbo bí tọ́jú tọwọ́ ṣe bàbá rí ẹnu tù.
Ọba Ọlọ́run má jẹ́ kó hàn sẹ́nìkan.
Olùgbàyè òsì nílé,
Ọkọ̀ ẹ̀kẹ́rẹ́.
olùgbàyè òsì lájà o,
Wọ́n pa sọ́dà.
ó lára àánú ọjà.
Báyìí lè ṣe o.
Wàsíù abanijẹ́ nìgbà, abanijẹ́ nìgbà ayé o. Olùgbàyè abanijẹ́ nìgbà.
Abanijẹ́ nígbà yìí o.
Ẹgbẹ́jú mùsùlùmí òun dáadáa sí àmánú gbogbo lé.
Iṣẹ́ síkú làbá tí ọ̀. Lọ́pẹ̀sì làbá tí ọ̀ pé.
Student ó ní Musibau number one chairman ọ̀gá pátápátá gbogbo abatí ọ̀. Ẹgbẹ́jú Musibau dáadáa òun làwọn ní Musibau o. Bàbá àgbà ìbá ni mo sọ báwo lè rí ó ṣe rí? Alága number one báwo lè rí ó ṣe rí? Èmi ti mẹ́ta lọ́la ẹ̀jẹ̀ alága ló máa dìtámì òtẹ́lága ohun tí sẹ́ẹ̀mọ́nì bá kọ́ ṣe ń bí. Ìyẹn làwọn èèyàn tó bá wà máa fi mọ̀ pé lónìí lágbègbè yìí ẹlẹ́bà tó ò bá dúró re lọ́jọ́sì tó ò bá dúró re bí olùgbàyò bí olórí ọ̀dọ́ bí Rasaki kóró máa wà rárá. Ìbẹ̀rẹ̀ mùsùlùmí ò bá ní mo ṣe. Ose Musibau number one ọmọ bá ọ̀gá bẹ́ẹ̀ níbẹ̀ ó ṣe olórí oko wa náà ni ìyẹn lábàá tí ẹ níbí. Ìmọ̀lẹ̀ Sudan ọmọ bá lóògùn gbogbo leader òkè òkè táwọn sọ pé èèyàn ní leader that is to say ìyẹn gbogbo lólórí tó ń darí. Òun ò kì í ṣe post leader yàtọ̀ sí post. Ṣé ara wọn post àwọn máa ń sìpòlò alẹ́ mi lọ̀gá èmi lọ̀gá èmi lọ̀gá.
Ṣẹ́mà gbé. Ọ̀yáṣà òṣì táìmì. Iṣẹ́ alábàá tí ọ̀.
Mo sì máa ń mọ gbàgbọ́ tó.
Sẹ́lẹ̀kẹ̀.
Rasaki kọ́ ọ̀rọ̀ máa ń gbọ́ bí mo ṣe ń wí Alhaji Rasaki o. Rasaki kọ́rọ̀ aláàánú mi ní.
Ìlú London ní Nàìjíríà ooo Rasaki kọ́ọ̀rọ̀ yìí. Ìjẹyà ìjẹyà gbogbo SARS ó péjọ bíi mẹ́ta ìjọba àrí ìrànlá kiri ìjẹyà títí ni wọ́n máa yẹ òdùpọ̀ mùsùlùmí mùsùlùmí ní àlàyé alága ẹ̀yà Sudan dọ̀rẹ́tọ̀ Sudan ọmọ bàbá ògùn òdòdó mùsùlùmí ló gbàgbọ́ ètò. Number one chairman ọ̀gá pátápátá bá ń tọ́jú Sudan àmùsùlùmí nínú ọba tí ẹ̀yìn ẹ̀rọ ẹlẹ́ máa pa ẹ̀ní pààyàn wàláyì ẹ̀rọ ẹlẹ́ máa pa ẹ̀ní pààyàn iṣẹ́ tó bá ti dojúrú kò ní dọ́dọ̀ tí iṣẹ́ tó lọ́wọ́ bá ti parí máa máa gbé wá báyìí bàbá olóòwò lọ ẹjọ́ ni wọ́n Sudan màá mọ̀ bóyá ṣe lábàá tí ọ̀ lónìí táwọn bá ti máa hó ẹran wá ìhà ibi ké bẹ́ẹ̀ bá ti ṣíàmà ẹjọ́ ni wọ́n. Mi ò fẹ́ jẹ dídí olè lódìdí màálù ẹkọ yọ bí ìhà bẹ́ẹ̀ bá ti yọ ìhà ẹyọ kọ̀ ẹyọ ké ẹ fi ṣàkìsí mi ò fẹ́ dọ̀ mi ò jẹ́dọ̀ mi ò jẹ́ fùkù ẹ lè yọ ọkàn àtàhán. Àbí kí mú owó ọkọ̀ jùmọ̀ kẹ́ ẹ òkè o lè bá wo bí irú irú náà máa ń lọ́ra àbí owó tó mùsùlùmí olórí wa yé olórí wa jẹ owó ọkọ̀ jùmọ̀ kẹ́ ọlọ́bàbà Mariam ọkọ̀ jùmọ̀ kẹ́ ọkọ̀ jùmọ̀ kẹ́ olórí kò so bàbá Mariam lábàá tí wọ́n yìí kò so ń tẹ̀ o. Number one ọlá musibahu àhùwà musibahu ẹjẹ bàbá olóhùn mi bàtúndé oṣù musibahu mi àtọ àwọn bàbá olóhùn sì lè máa tó ń kọrin musibahu ọ̀gá bẹ̀rẹ̀ ọmọ bàbá ọlọ́sọ ẹ̀ ọ̀ya ẹrẹsẹ̀ màmá musibahu kẹfì. Ẹrẹsẹ̀ màmá tí musibahu kẹfì wẹ̀ ọ̀ya ọmọ ìyá ọlọ́sọ musibahu ọmọ ìyá ọlọ́sọ wàláì nọ́mbà wán gbogbo abatíà ojú omi tiẹ̀ ọkọ̀ tí jùmọ̀kẹ́ olórúkọ ọkọ̀ tó lè olú òjì rẹ̀ ọkọ̀ ramat yàgùsẹ̀ kókó kókó márùn jẹ́ pé máwọ̀ rí wọ́n á jẹ kí ẹran wọ́n á jẹ tó ẹran. Ẹ̀yà ìwé lọ́dún ọba àmọ́mọ́ ẹ bá ń tọ́jú kábíyèsí ọba Rasidi Àkànbí pẹ̀lú wọn kábíyèsí olúwo ti lù wó ìyá ń bẹ ní Toronto sílẹ̀mọ́nà ooo Àkànbí àgbẹ̀ òmìnira sí ìdí o ọ̀yá o mùsùlùmí ọkọ̀ táyé kejì rẹ̀. Abattoir Association First Youth Bishop lónìí ìṣẹ̀ṣẹ̀dẹ̀ 2023 celebration òní 20 of August oko abáláwa yìí Agége láwa yìí nínú Abattoir complex wàláì àwọn mùsùlùmí àwọn Sudan àwọn real entertainment wọ́n gbà wá lálejò lónìí akílẹ̀ sílẹ̀ mọ́nà òun lọ wàláì bó ṣe máa jẹ́ ní ọ̀rọ̀ bàbá tó dé ó yá mùsùlùmí ó yá jẹ́ ìgbádùn òun ló máa gbádùn. Ìyá mi ní. Ó yá mùsùlùmí ọlọ́run àwọn èèyàn tó ò fẹ́ ò gbádùn àwọn gan ò nílò gbádùn nínú ilé wọn ohun tó rò sí ẹ òun ni kó máa jẹ́ tiwọn ìdùnnú alákọ̀ọ́lá Akilẹ̀ tí wọ́n ń sọ tó kìlọ̀ lọ́wọ́lọ́wọ́ nílé nílòkó tùgbà èyí yàtọ̀ ẹgbọ́n sọ́mọ́rí kan sí.
Ní mélòó la fẹ́ ká nínú ẹ̀yìn Adépẹ̀lẹ́ àkàkà tán nìyó.
Kàṣùpá sílábà sí ọ̀lẹ́nu níyẹn. Kàkàkà.
Mùsùlùmí babaláwa, Mùsùlùmí babaláwa, ojú omi tiẹ̀ babaláwa Mùsùlùmí ooo, ojú omi tiẹ̀ babaláwa kò sọ́mọ náà bá ń tọ́jú ọmọ Táyọ̀ Balógun dòdò Sudan lídà gbogbo lé Sudan olórí wa yé olórí wa jọ̀wọ́ o Sudan ọmọ Táyọ̀ olórí wa yé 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 Sudan olórí wa jọ̀wọ́ o Mùsùlùmí babaláwa ó ní máa kí ẹ sílé olójú òní tiẹ̀ oníwọ̀n ní lídà àsìkò tiẹ̀ gbogbo nǹkan lọ bá jẹ fẹ́ Sudan olórí wa yé ah olórí wa jọ̀wọ́ o ìwọ làwọn àgbòjúlé Sudan ìwọ làwọn àgbòjúlé ó bá dẹ́kun yẹ kó máa máa yà wá o balógun dòdò ń bẹ̀rẹ̀ agbègbè lọ lọ́ba ẹ̀yẹ ọmọlàwá agbègbè lọ bá ẹ̀yẹ Sudan yóò agbègbè lọ Sudan olórí wa yé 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 olórí wa jọ̀wọ́ o olórí wa yé olórí wa jọ̀wọ́ o Sudan ìwọ làwọn àgbòjìlè ọmọ balógun.
Ìwọ làwa fẹ̀yìntì.
Ó bá dẹ́kun yẹ kó máa máa yá wa o balógun dòdò ń bẹ̀rẹ̀ agbègbè bàbá ẹ̀yẹ ó yá ìyẹn láwọn Aláàjì o bàbá olóòye o.
Ọmọrànú mi jìnlẹ̀ kìkìdá ọpẹ́ ló yẹ sí gbogbo.
Ó yá babaláwa èèyàn kò bàjẹ́ kò bàjẹ́ Akeem ó bàjẹ́ tì kò bàjẹ́ rí ó bàjẹ́ tì babaláwa ìtorí ọlọ́mọba jẹ́ àkọ́kí gbogbo ẹgbẹ́ sòsí àmọ́tò sì máa jó ẹjọ́ torí ọlọ́mọba ẹjọ́